Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wù mí. Mo kọ́kọ́ fẹ́ tọrọ àforíjì nítorí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ yìí, ẹni tó bá ta bá kó jọ kó má fi ṣèbínú. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ nígbà míì ò ní ní pé ká má sọ òun. Àbí kì í ṣe Portable náà rí? Ṣé mi àti ẹ gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí òbí, ṣá gbọ́dọ̀ gbàdúrà ru Portable fọmọ wa? Ìyẹn dúró bẹ́ẹ̀ nù. Àmọ́ ọmọ náà ní lọ́wọ́ àwọn òbí ẹ̀, ó wà láyé tiẹ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin lọ́nà ń tara wọn lọ́pọ̀ fún Portable. Kò yà yín lẹ́nu, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Portable ti sọ rí, ó ní obìnrin cheap ju bisikíìtì lọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló dá ló gbà sórí, àmọ́ kàn ṣe gbogbo obìnrin ló ń bá wí. Àmọ́ tá a bá ní pé jẹ̀bẹ̀, tá a bá ní máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa lóbìnrin ló fall victim sí nǹkan tí Portable ń sọ yìí, nítorí majority wọn ò lẹ́ni, wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ kọ́kàn fẹ́ máa lo designer, kọ́ máa live large life táwọn sister wọn work fún, tí wọ́n mọ̀ báwọn sister yẹn ṣe débẹ̀. Ọmọ yìí Dami tó ń rí fàásì, ẹ wo bó ṣe fine. Ká tẹ̀ sọ pé bóyá ẹ màmá ẹ̀ ló fi fọ́n bá o, àmọ́ láwọn ọ̀rọ̀ tí Portable ń sọ, àwọn òótọ́ ọ̀rọ̀ ń jábọ̀. Àfi tó o bá fẹ́ nìkan kan kó sẹ́gbẹ̀ẹ́ ni, nítorí gbogbo wa la mọ̀ pé ókè o, o ò lè fàṣírí sí Portable lọ́wọ́. Nínú gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ, òótọ́ jábọ́ níbẹ̀, ó lè ṣàfikún àwọn nǹkan kan bọ̀ tó là mọ́lẹ̀ fact. Ọ̀rọ̀ yẹn ni mo sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ yẹn ni tó bá tabá kó má fi ṣèbínú, torí ọ̀rọ̀ yẹn máa tábà àwọn ibì kankan. Dami, tó bá rẹ ní advice ẹ, wọ kúrò lórí social media, kó lọ reminisce lórí ayé ẹ. Tíyàn bá ṣìṣe lálàkọ́kọ́, wọn ní mistake ni. Tó bá ṣẹlẹ̀ nkejì, ìwà ẹ gangan ni o, kò ń ṣe mistake. Portable sọ, ó ní àwọn kan ló bá dénú palace, ó lè ṣàfikún bọ̀ tó lóun rí ẹ lólóṣó. Ẹni tó bá sọ pé ọmọ 16 years òun ṣolóṣó ní Nàìjíríà táwa yìí, bá bá irọ́ ni. Àwọn ọmọ yẹn ti ń dán nǹkan táwọn òbí wọn ò dánwò. Poverty situation nílùú Nàìjíríà yìí, ó ń jẹ́ kó bí mi gan fọwọ́ sí ipe kọ́mọ òun lọ date married man, kó lọ fẹ́ married man. Wọ́n á dẹ̀ hide under polygamy. Ọkùnrin ò dẹ̀ ní pé kó má bàa yí ẹ jẹ́, torí o ti rókò kókó tó di pé o gbẹ̀pà sí. Tàbá ní pé ká wá bẹ̀rẹ̀ látòrí ọba, bàbá ti dàgbà, bàbá mọ̀ pápọ̀ òun ò lè ká lédì, kò lè ká ọmọdé yìí. Àmọ́ bàbá ò lè ṣoore kí bàbá mójú kúrò. A lot of ọkùnrin náà lè ló fọ́ sí category yẹn, tó ẹgbẹ́ tó bá ti ṣoore fóbìnrin báyìí, àwọn obìnrin náà láti fẹ́ tó ṣoore fún, àwọn ọkùnrin náà láti take advantage of that person to the situation. Ẹ dẹ̀ mọ̀ pé engine yóò run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló fẹ́ máa run polygamy, tọkọ̀ tó obìnrin sílé, tọ́ tó obìnrin sóríṣiríṣi ibi tí wọn ò dé lè, wọn ò lè service wọn, àwọn ará àta nọ́mbà wọn service. Tẹ́ bá ní pé bọ̀bọ̀ yìí purọ́, ṣe bá ti gbọ́ sórí yẹn rí ngbà kan pẹ̀lú ìyàwó the same ọba yìí tọ́lọ́ lórí kan bá sùn, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀ ẹ́ dì mú. A lot of ọkùnrin ló ràn polygamy tó jẹ́ pé jápojápo wọn ò lè jápo ká, but ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ yìí wà. Let's call a spade a spade, so that àwọn ọmọ wa tó bá fẹ́ máa tọ̀nà yìí, wọ́n á lè rí pé nǹkan táwọn ń ṣe ò dáa. Àwọn ọmọ sì ń learn on social media, wọ́n secretly wo social media than even their parents. Tó bá dẹ̀ ti wà ní teenage age yẹn, ṣàṣà ní nǹkan táwọn òbí wọn lè sọ tó máa gbọ́, because at that time wọ́n wà in developing stage láti ṣe nǹkan tó bá wá látọkàn wọn. So tí Dami bá sọ fún mi pé òun kéré, òun ò mọ̀ nǹkan tóun ṣe nígbà tóun lọ fọ́ba nígbà yẹn, tó tún fi ọba lẹ̀ lọ́ máa gbọ́ṣẹ́ níbòmíì, foundation ẹ̀ ti wà destroyed, and if foundation is destroyed, what can the righteous do? But ara àwọn ọmọ míì tó jẹ́ pé wọ́n ń jáde láti ilé burúkú, àmọ́ wọ́n ń túnra wọn bí, irú wọn la máa sọ yìí pé nínú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde. Tó bá jáde láti ibi tí wọ́n ti lálàṣì gan, tí wọ́n ti rí ẹ̀tọ́, kò ní kó má tún rẹ̀ tọ́, kò ní kó má tún rẹ̀ bí. Bóyá ká pè ní luck látọ̀dọ̀ ẹ, nítorí pé bóyá èèyàn ò rí ṣe nìyàn ṣe lọ fẹ́rù àgbàlagbà bẹ́ẹ̀ yẹn lálàkọ́kọ́ tó wá bímọ fún. Ó wá bímọ fún nìyẹn, ó wá fi irú palace yẹn sílẹ̀, o ò pursue goal ẹ, o ò pursue dreams ẹ, ó wá lọ ń tiraka. Portable sọ pé ń ṣe ló tiraka, ló wọlé, ló get close to àwọn ìyàwó ẹ̀, tó penetrate, tó bẹ̀ òun pé kóun fẹ́ ẹ. Mo wo fídíò kan tó ìjọ ṣe, bàbá yẹn ní pé kí ló tó yẹ fẹ́ òun, ó nítorí owó ni. Ó ní tóun bá fẹ́ yà wòlíì ẹ̀, ó ní òní gbà.
Majority yín tẹ máa ń sọ pé ẹ fẹ́ wọlé ọlá, tẹ máa ti rẹ́ni tó lówó lọ́wọ́, tẹ máa fẹ́ wọ ọbẹ̀, ẹ kì í gbà kó fẹ́ yàwó lé yín, but ẹ máa sọ pé kíyàwó alákọ̀ọ́kọ́ gbà o, ipe torí mẹ́lọ Ọlọ́run wí o, bọ̀ kò mẹ́dọ́dọ̀ yín pàtó bá ti fẹ́ yín wọn ẹ̀fẹ́ kan fẹ́ yàwó lé yín. Dey play. Ṣé pé mo sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ ẹ̀? Ṣé pé ó ti ń ta báyìí? Má bínú, má bínú. Àmọ́ nǹkan tí mò ń sọ, tó bá wá wọ ọbẹ̀, ó lè farabalẹ̀ jókòó bẹ́ẹ̀ torí ó ti rókò kókó tó di pé ó gbẹ̀pá sí, tí ó bá ṣe owó ló bá lọ. Òun kẹrin tó ti mọ̀nà tóun fi pàdé ẹ̀, ìwọ́dá mi, má bínú o, ọ̀rọ̀ mi lè hash, but wàláì wàá ríro lọ́jọ́ iwájú pé tòótọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ. Ó pàgìrì wọlé bọ̀tí kan tó envisage kan ló bá lójú ọmọ tí òrọ̀ lárí náà. Portable tó bá ṣe nǹkan kékeré, á dàbí mansion lójú ẹ̀ ní ó rí tó gba flat rẹ̀ tó ní mansion ló wà. Òun ò lè rí bẹ́ẹ̀ ni pé flat ni, mansion ní lójú ẹ̀, nítorí pé ó try lójú ara ẹ̀. Kò bá àjọ monkey ju báyìí lọ bó ṣe wà yìí, wàláì fine boy ní lójú ẹ̀, nítorí pé ó fẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ ń la, ó dẹ̀ ń gorí ẹ̀, so kò lè rí rẹ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ ń gorí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó fine gan ju ẹ lọ. Tí ó bá fẹ́ fẹ́ gan lára, tó bá gbọ́ pọ́pá ti jẹ́ṣẹ́ ẹ rí, òun náà dẹ̀ ó fẹ́ feel like a king, á fẹ́ jẹ́ṣẹ́ ẹ náà. Eléyìí tún wá ṣẹlẹ̀ nìyẹn. Bọ̀bọ́ yẹn ó rí ẹ lórí page tó ń sọ̀rọ̀, tó ló ti mọ̀nà tó gbà wọlé, ó mọ̀nà tó ń gbà rí ẹ, ó mọ̀ pé kò sínú ojú ẹ yìí wá ń ta, ló fi wá disgrace ẹ lórí social media. Ó wá disgrace ẹ nìyẹn, ó kẹ́rù kúrò ń bẹ̀ based on bóyá ó ti ń nù ẹ àbó nǹkan tó envisage kan ló bá ń bẹ̀. Ó rí pé amókun ẹrù ẹ wọ́ wọn lókè lẹ́hún ẹ̀wò tìsàlẹ̀ ṣọmọ pẹ́rù yẹn ti ń wọ́ gan, ẹrù yẹn ti wọ́. Inú èsì sísun ju ẹlẹ́lẹ́ǹkejì, ó wá tún ju ẹlẹ́lẹ́ǹkejì. Ọmọ kan tó bí mi nínú jù ṣá, mo lọ wo page ẹ, mo rí pé ó tuntun post, ó tuntun jó. Àwọn tó advice ẹ pé kó máa post, kó máa jó, it's not yet time. Go and sit down somewhere and think about your life. Thinking about your life ò mean pé mo ní kókó lọ ronú kú. Lọ fèsì iṣẹ́ kan nínú ayé ẹ, kó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ènìyàn. Jẹ́ kọ́rọ̀ ọkùnrin já kúrò nínú ọpọlọ ẹ̀ for now. Bó ṣe ń gbére sórí social media, another person tún máa wá, wàá tún gbà fún, wàá tún ṣe ẹ jẹ, wàá tún dẹ́ ẹ padà sí zero. Wo beauty lára ẹ, wo bó ṣe fine. Ogun ni o, ẹ tètè ya sọ fún ẹ, àwọn arógòbògò jẹ́ tí wọ́n gangan ò járe ẹ̀ dànù kúrò nínú ogun. Òòró lè tó ti wá ni wọ́n nílé làwọn òkà tó sọmọ lórúkọ. Táwọn òbí ẹni bá gba ìlà kọ́kọ́ gá nínú ayé, òun náà yẹn má sọ pé nínú kòkò dúdú ilẹ̀kọ̀ funfun ti ń jáde, nítorí pé foundation ẹ̀ ó wrong, kò ní pé kó má tún rẹ bí. Lọ tún rẹ bí àti gbogbo ìwọ tó bá rìnrìn yẹn, ọ̀là ò ń ṣe ń sáré dù ú. Ẹni dáadáa ní bá kọ́ mẹ́ni pé kò ṣe ní lóore ló máa ń ṣe ní lóore. Fún gbogbo wọn ọmọbìnrin tó bá ń gbá lórí ẹ̀pẹ́, ọkùnrin kan ló lè sọ èdè ènìyàn. Òfó ló mú ọjọ́ kejì ọjà o. Ẹrú nírú wọn máa ń ṣekú nílé ọkọ. Jẹ́ ènìyàn, fọkùnrin lẹ̀, tọ́jú àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ yẹn, kọjú mọ́ṣẹ́, ẹni gidi máa wọ́ ẹ wá. Fi social media lẹ̀ for some time, kó lọ tún ayé ara ẹ ṣe. Àti gbogbo wọn tó bá ń bá wí, tẹ máa ń fi pé married man, àní mo máa bá mo cancel àwọn secondary school nǹkan. Wọ́n sọ fún mi pé due to what my parents has gone through, all those young boys that I used to date, I don't like them, I like married men, because wọ́n ti fathom ẹ̀ sínú ọpọlọ wọn, wọ́n ti brainwash wọn ipe married man ló lè ṣe. Married man á ṣe nítorí pé kò ní nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe ju pé kó máa fún ẹ lówó lọ. Tó bá fẹ́ ẹ sílé tó á tún sọ ẹ́ dàlù pátì. Jẹ́ ènìyàn nínú ayé. Ọmọbìnrin ò ní pé kíyàn má jẹ́ ènìyàn. Kó rẹ̀ kúrò lórí social media. Must you be there? Ẹni tí ó bá wà mentally stable kí n lọ sórí social media, torí bẹ́ẹ̀ lọ́ máa ti bá yí ẹ̀jẹ̀ sí. Má bínú, ohun mi ti ń le, àràbí àmọ́ ló ta mí, nítorí mo máa ń like ẹni tó fine. Beauty ẹ fascinate mi. Kò gbọ́dọ̀ jẹ́rú ẹ̀ yìí ló gbọ́dọ̀ ṣe ara ẹ lẹ̀ fún Portable yìí. Ipe Portable tẹ ẹ̀gùn ẹ lásán, pẹ̀lú ẹ gbà fún Portable, tó bá ṣọ́ra ẹ nírìn àjò ẹ lórí social media tó fẹ́ máa rìn yìí, ẹni tó worse ju Portable ló á gùn ẹ, tó lójú Portable tó ti kọ́kọ́ fi bá sùn rìn lọ́ máa fi máa wù ẹ́. Lọ parẹ́ ẹ mọ́, kó túra ẹ bí, kó wọṣọ tuntun, kó bọ́ṣọ òṣì dànù. Fún gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́kọ̀ máa pe polygamy, tẹ́kọ̀ ló ń kó àwọn ọmọ bùṣí ẹ̀ lè ṣòro láì bù wọ́n sí, ẹ̀yin ni wọ́n lọ́hùn ni ire o.